Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. Una know say na different news na dey land for my table, and as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch the video together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Àwa ti White Lord, àwa White Lord adúró tán o. From White Lion, ṣe ti rí ìṣeré o, kì í ṣeré rárá. Kódà àbáyàn ṣeré rárá lọ́wọ́lọ́wọ́, àṣeré. Iná lójú kìnìún lọ́wọ́lọ́wọ́ yìí o. Èèyàn mẹ́ta ti ń wò. Iná lójú kìnìún lọ́wọ́lọ́wọ́ báyìí. Oòduà Nation, no going back. Èmi àtàwọn boys mi làwọn à ń bí oyè yìí. No going back ni, no going back. Ẹ lọ máa prepare ara yín, oyè yín. Ẹ lọ jẹun, ẹ lọ jẹun, ẹ lọ prepare ara yín. Ẹ gbọ́, White Lord ló ń sọ̀rọ̀. Àìwá òde ẹ̀fọ́ kò kàn mí nípa ọ̀dàlẹ̀ ẹni tí ẹ ṣojú mi kan rójú mi kan rí pé ẹ sì iná lójú ẹkùn. Àwa ò ṣeré o, àwa ò ṣeré o, àwa ò ṣeré. I gallant. Oòduà Nation, no going back ni o, no going back ni. We gallant, can you see? Ẹgbẹ́ ẹgbẹ́ ń taná sí mi lójú. Èmi ò fọ́fọ́ dalẹ̀, mi ò fọ́fọ́ dalẹ̀, mi ò fọ́, èmi ò fọ́, àfọ́ rárá, àfọ́ kí dẹ́ ń ṣẹnu. Àwa dúró tán ni, àwa ń gbé sóòlù ní always white ni. Àwa ń gbé sóòlù ni o. Àwa dúró tán, kì í ṣẹnu, kì í ṣẹnu. Jẹ́ kán rẹ́yìn mi kán mọ̀ wípé àwọn eléyìí dúró tá àwọn ọmọ ogun lélẹ́yìí o. Àwa lélẹ́yìí o, àwọn ò fọ́ o, àwa ò fọ́, àwa ò fọ́, àfọ̀ fún kankan. Yàrá bẹ́ẹ̀ dálẹ̀ ní ọ, Fúlàní ọ, kíní kan kíní kọ́, àmì ní ọlọ́pàá ní ẹ tó fẹ́ gbàbọ̀dé fáwa. Àwa ò fọ́, àfọ́ rárá, àfọ́. Òun lélẹ́yìí, àwa ti White Lion ṣẹ́ẹ́tìrì dúró tọ́nà sí mi, jẹ́ kán rí. Àwa ti White Lion, àwọn ọmọ ogun White Lion lélẹ́yìí o. Always white la dẹ̀ máa ń wà, always white. White Lord èmi tí mo jọ́gà wọn, bẹ́ẹ̀ ni mo dẹ̀ tó wà ní ọmọ akin òjò àlè mi. Iná lójú kìnìún, iná lójú kìnìún funfun. Always white làwa, white là ń wọ̀ lọ́sàn-án lóru. Sómi délẹ̀ ṣẹ́ẹ́tìrì, white làwa ń wọ̀ lọ́sàn-án àti lóru. Àwọn ọmọ ọsàn dúdú, white làwa ń wọ̀ always. No going back. Yorùbá Nation now. Kó máa dún létí yín, kó máa dún létí yín. Èèyàn 72 ló ti ń wò lọ́wọ́. Kó máa dún, kó máa dún gidi, kó máa dún. Àwa dira tán, àmúra tán, kó máa dún létí wọn sí bí. Àwa dúró tán ká pé àwa dúró tán. Ṣé wá lọ́dún pé Oòduà Nation ni o, no going back. Àwa dúró tán, ó yẹ yín. Àwa dúró tán, kò dẹ̀ sí problem, kò sí wàhálà. Ẹ gbọ́, ẹ fọkàn balẹ̀, Ọlọ́run á gba ilẹ̀ Oòduà yìí fún wa. Ó yẹ yín. Ẹ gbọ́, ẹ ti rí iná lójú ẹ pa wá dúró. Báwa dẹ̀ ṣe múra lọ́sàn-án relé àti àdẹ̀ sọ pé kẹ́ ẹ má rí wa, àdẹ̀ sọ pé kẹ́ ẹ ká àwọn òdẹ̀ fọ fún yín, àfọ fún weapon, àfọ fún, àdẹ̀ fọ fẹ́nìtì. Ẹ gbọ́, tó jẹ́ tàtàtà náà ni àjọ máa dúró tán náà ni. Igbó ṣàìkúṣẹ́ àgbáwo lókè Ọlámi Kóìkì ibà. White Lord ló ń sọ̀rọ̀ ẹ, White Lord ló ń sọ̀rọ̀. Àwa dúró tán oye, àwa dúró tán, no problem. Gbogbo ẹ̀yin Yorùbá Nation, àwa wà, ọ̀tá jàn. Àwa wà, ọ̀tá jàn. Àwa wà, ọ̀tá jàn. Ẹ̀yin Yorùbá Nation, ẹ má fọ̀, ẹ má fọ̀, ẹ gbọ́, ẹ má fọ̀, ẹ má fọ̀, ẹ má fọ̀. Àdúró tán everywhere ní gbogbo Yorùbá Nation làwa wà. Ẹ ti rí, jẹ́ kán rí simple àyà mi. Ṣé ẹ ti rí àwa lélẹ̀, àwa ti White Lion. Ẹ ti rí àwa ti White Lion. Ó yẹ yín, òun lélẹ̀ ẹwẹ́ yín mi dáadáa. Ṣé ẹ ti rí White Lord? Àwa dúró tán. Ẹ ti rí, ṣé ẹ ti rí double crossing? Àwa dúró, àwa dúró tán, no going back. Àwa dúró tán. Iná lójú ẹkùn funfun o. Ẹkùn funfun ṣe rárá, ẹkùn funfun wọn máa sọ̀rọ̀ orí o. Ó yẹ láàrin ẹkùn wọn sọ̀rọ̀ orí. White Lion la, white white làwọn wọ̀ 24/7. White Lion, White Lion làwa. Ẹ gbọ́, ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí? Ẹ máa share ẹ, ẹ máa share ẹ, máa share ẹ, máa like ẹ, kẹ máa comment, kẹ máa share ẹ. Oòduà Nation, no going back ni o. Àwa dúró. Ẹ wojú mi dáadáa, kán kámẹ́rà kan post ẹ wà wanted. Àtúnfọ́, àwa ò fọ́ o, àfọ́. Iná lójú ẹkùn, àfọ́, àfọ́ rárá. Àdẹ̀ ṣeré o, àwa ò ṣeré o, àṣeré rárá, àṣẹ báyàn ṣeré rárá. So lọ́wọ́ yìí látòkè, Gbogbo àwọn tá a wà ń bí báyìí, ẹ̀kọ́ ẹ̀sìn ni wọn kò sọ dálẹ̀ ń bí, kò sọ dálẹ̀ ń báyìí rárá sóye yín. Iná lójú ẹkùn, iná lójú kìnìún kò ṣe wò, ẹkùn funfun ò ṣe wojú ẹ o. Ó yẹ yín, jagunjagun làwa o, àwọn òde fọ. Ọláwàmí Kóìkì gan náà mọ̀ pé yes o, àwọn ọmọ gallant, àwọn tí Kóìkì lé àwọn White Lion lélẹ̀ mi gan ni White Lord. So àfọ àfọ rárá àtọ àfọ ẹ̀fọ́ lọ́wọ́ bá bẹ̀ yín, ó yẹ yín, ó yẹ yín. Mo fọlọ́dúnmarè bẹ̀ yín, ẹ má fọ ẹ̀yìn jagunjagun, ẹ lọ́ máa kúrẹ́, ẹ lọ́ máa mí nǹkan, ẹ lọ́ máa jẹun, ẹ lọ dira, ẹ má jẹ́ kíkú pa yín. Ó yẹ yín, ikú ò dẹ̀ lè pa wá, ikú ò lè pa ọmọ Yorùbá kankan. Iná lójú ẹkùn fún, iná lójú ẹkùn fún, ẹkùn fún sọ wọn láàrin àwọn ẹkùn, kìnìún fún sọ wọn, wọn kì í rí o. Ibi tán bá dẹ̀ ti máa rí dẹ̀rẹ̀ gan, ó máa ń dúró tán ni o. So bóyá jẹ́ nìyẹn, àwa dúró tán. Oòduà nation, no going back. Ẹ post ẹ gbogbo group tẹ bá wà, ẹ send ẹ sí, ẹ send link ẹ sí wọn kán rí. Iná lójú ẹkùn, White Lord ló ń sọ̀rọ̀ láti Oòduà nation. Ẹ gbọ́, iná lójú ẹkùn fún, iná lójú kìnìún fún. So bó ṣe jẹ́ nìyẹn, ẹ bó ṣe jẹ́ nìyẹn. No go, no go, no going back ni o. Comrade White Lord ló ń sọ̀rọ̀. Hello, no problem. Ẹ á ti rí, á ti rí. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ṣó oyè yín, wọ́n ti ń pè wá wọlé, adẹ̀ tí mọ bó ṣe ń lọ. Àwọn tó dá a mọ̀ tán dẹ̀ mọ̀ pé yes, iná lójú ẹkùn, wọ́n wò wá o, wọ́n dẹ̀ pé no going back ni. Always on top, always on top. We dey gallant, no problem. Ẹ ṣáà máa mì kàn, ẹ má ṣe, ẹ má fọ̀. Ìgbòlẹ̀ Yorùbá yìí pátápátá, Ọlọ́run á gbà fún wa ló lè ẹ orí yín. Tó bá dẹ̀ wí láti darapọ̀ mọ́ wa, ẹ bá bàbá sọ̀rọ̀, ẹ bá ká bàbá sọ̀rọ̀ lókè. Ọláyọmí Kóìkì, àwa dúró tán, adẹ̀ gallant pé yín gallant pa gallant, always white la wa, dressing white ni, White Lion ni wa o. Ó yé yín, lọ́sàn àti lóru white là ń wá, àwọn ohun black lójú ogun, white ni. Ó yé yín, àtún á bá àlàáfíà rárá wá fáwọn Fúlàní bọ̀, àlàáfíà ní fúnlẹ̀ Yorùbá. Ó yé yín, ó yé yín, àlàáfíà ní fúnlẹ̀ Yorùbá, ṣùgbọ́n fún ilẹ̀ Fúlàní tán dúró wípé sẹ́ àwọn sẹ́ àà sanfẹ́ sínú náà nífẹ̀ẹ́ lákùjẹ tó bóyá jẹ́ nìyẹn. Iná lójú ẹkùn, iná lójú ẹkùn. So mi ò sòyìnbó rárá, Yorùbá náà ni mò ń sọ, mi ì sòyìnbó rárá rárá tọ̀. Ó yé yín, ẹkùn kìnìún funfun ló ń jẹ́ White Lion. White Lord túmọ̀ sí Olúwa funfun, Olúwa funfun ló ń sọ̀rọ̀. Ẹ post ẹ sí gbogbo gbogbo group tẹ bá wà, ẹ máa like, ẹ máa share ẹ, ká ẹ máa share ẹ kàn rí kó go viral, kàn rí. Iná lójú ẹkùn funfun, iná lójú ẹkùn funfun, ní àṣírí o. Oòduà nation, no going back. Ọ̀rànmíyàn group, no retreat, no surrender. Gbogbo ẹ̀yin ọmọ ìṣọ̀kan Oòduà, Àkọ̀yà, ẹ̀yin sẹ́yà stakeholder, ẹ má sùn. Òmeyọ̀, ẹ má sùn. Ẹ gbọ́, ẹ má sùn. Yèyé Ọ̀rànmíyàn, ẹ má sùn. Àwa gallant pa dúró re o, àwa dúró tán. Gbogbo ìjẹ́ nìyẹn o. Ọlọ́run á gbalẹ̀ Yorùbá fún, Ọlọ́run á bùkún fúnlẹ̀ Yorùbá, Ọlọ́run á bùkún fúnlẹ̀ Yorùbá o. Oyè yín, àwọn warrior làwọn tẹ̀ ń wò yìí. Ah, kí ló ń sọ? Èèyàn 140 something ló ti ń wò lọ́ọ́ báyìí. Oyè yín, ṣe rí àwọn ọmọ ojú iná lójú ẹkùn ilé ojú yé yín, àwọn ilé dúró tán, kò sí wúrò lélẹ̀ ń tẹ́rí. Iná lójú ẹkùn funfun, iná lójú ẹkùn funfun, kò ṣeé fi ṣeré o. Gbójú bẹ́ẹ̀ kò ṣeé wò, òòrùn ni gbójú bẹ́ẹ̀ kò ṣeé wò. Ilẹ̀ Yorùbá, òòrùn ni o kán gbójú bẹ́ẹ̀ kò ṣeé wò rárá. So bó ṣe jẹ́ nìyẹn o. Àwa wà, ọ̀tá jẹ́, bó ṣe jẹ́ nìyẹn. Oyè yín, àwa wà, ọmọ ogun làwọn. Ẹ̀yin náà, ẹ lọ máa darapọ̀ mọ́ àwọn ẹ̀yin boys, ẹ lọ máa darapọ̀ mọ́ àwọn ọmọ ogun àti Oòduà nation, àti OPC, àti Àmọ̀tẹ́kùn, àti hunter group yẹn, ẹgbẹ́ ọdẹ, àtàgbẹ́kọ̀yà, àtàwọn akọ̀yà, gbogbo apáta ìkan náà ni wá. Ọmọ ìyájọ ní gbogbo wa pátápátá àti VGN ó yà àtàmọ̀tẹ́kùn kan náà ni wá. Ẹ má yà kankan nínú wọn. Gbogbo wa náà àjọ wà ní pátápátá, ọmọ Oòduà àjọ ni wá. Kò sí pé ẹgbẹ́ kan ju ẹgbẹ́ kan lọ, kinní kan kinní kan, kò sí problem. Eléhùn ṣe exposing, eléhùn ṣe exposing. Ẹ gbọ́, eléhùn sọ pé ọ̀rọ̀ exposing lélẹ́yìí. Àwọn ò bẹ́ anybody fẹ̀mí ò dẹ̀ sọ̀rọ̀ nípa àjọ mi, sọ̀rọ̀ nípa anything, but ọmọ ogun Oòduà nation là wa. Ó yé yín, bó ṣe jẹ́ nìyẹn, bó ṣe jẹ́ nìyẹn o. Tó a dẹ̀ gallant, àdúró tán, iná lójú ẹkùn fún àdúró tán.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know Wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.